Kí la fẹ́ máa fi pàrọ̀nù rẹ náà?
Ẹ ò tibí náà ni. Tibí la máa fi pàrònú ẹ.
Ó ṣàlàyé kó máa fẹ́ mi gbé, kó máa fẹ́ tí o bá sọ tí fẹ́ mi, ayé máa parẹ́. Èmi láti máa fa mi sára.
A kàn blame government, à ń gbádùn, à ń jayé o. Ibi tá a bá dẹ̀ jayé dé ńkọ́?
Ayé kan pọ̀ pa. Lẹ́nu ẹ̀, wọ́n náà máa ń sọ̀rọ̀. Tí o bá ṣọlá tí o bá ṣe kájọ máa jókòó papọ̀.
Ṣínà Ayọ̀, wáyé ló ń ṣe báyìí náà? Ó dẹ̀ ti ń sèrè ògùn sọ̀rọ̀ ẹ̀ náà. Wáyé ó ti ń sèrè ògùn náà, ṣé tó gbọ́ ló ra nǹkan fún wa? Ṣé bó ṣe ń báyọ̀ tí ń bèmí náà wí?
Àti ẹ̀ má dá lóhùn. Ó fi rán Ọlọ́run létí ni wípé èmi Adé, ìyà ń jẹ mí, ọjọ́ kan Ọlọ́run dẹ̀ máa ṣoore tèmi fún mi.
Ọlọ́run tún bẹ̀ wo lójú àánú ọ̀rọ̀ Ọlọ́run létí ọ̀rẹ́ ẹ fẹ́ máa kà wọ́n ti yó náà.
Èmi jẹun tó yó lójú ẹ̀.
Wàlẹ́ ò ti yó.
Ojú mi ò yó jọ.
Ah, babe! Baby mi, mo dẹ̀ ti ń pè é látẹ̀kùn ò gbé kọ́ọ̀lẹ́.
Inú traffic ni ṣọwọ́ Má bínú, ṣe bóun tẹ̀sí débi báyìí sàn.
Irú traffic wo ló mú ẹ tó yẹn? Bínú jẹ́.
Yọ̀wọ́ ìjẹ́ kan tó dùn o. Gbádùn gbádùn ló wà. Gbádùn ẹjọ́ máa jẹ́ náà máa ṣe bákan bákan.
Ṣó gba ẹ̀ ń di ni?
Ó gba mí dì ní, babe.
Olórí burúkú ni ẹni. Olórí burúkú ló bá mi ṣe yẹn.
Ilé máa Kírẹ́tì mi ò gbà.
Ó bá níyàwó mi. Kí ló tó ṣe máa gbà? Ó já wèrè ni.
Ó já wèrè ni. Kí ló ṣe é? Ó já wèrè ni.
Kí ló ṣe bọ̀bọ̀ yìí? Ó yà yìí ni. Kókó sí lọ́jọ́. Eléyìí já wèrè gan náà. Kí ló ṣe náà? Ó ṣe fọ́kọ̀ ìyàwó bẹ́ẹ̀. Tó bá yóò kọ́. Jọ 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 jọ.
Please now, it's okay. It's okay.
Ìwọ náà ti máa ń wọ́n bá ti wọ́n wọ̀rọ̀ tó bá ti yó wọ́n fọ́tí rẹ̀ o. Ṣínà.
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 Kò dáhùn. Bá mi fọwọ́ kan wò. Irú ọtí wo ló mu àbó lórí burúkú lélẹ́yìn ni?
Ṣínà. Má ti sùn, Ṣínà.
Ṣínà, eré mo bẹ́ẹ̀ ṣe o. Kí ló ṣe? Kí ló ṣe? Ṣó ń díbọ́n ni? Èmi kọ́, mi ò tí ì lókè. Mo ti.
Wò náà.
Ha! Yé! Má sọ pé mo ti, mi ò tí.
Kò tí.
Ha! Ah! Ah, Ṣínà. Ah! Ó lè mú.
Yé! Bọ̀wọ́ ti kú. Ó ti kú, ó ti kú. Ah! Ó Obama ti tì í náà. Ah! Ṣínà Ayọ̀, má sáré kú báyìí náà.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí ọkàn. Ẹ má níjà, kò sí ọkàn.
Kò sí ọkàn.
Àwọn ọgbọ̀n àbí ṣé ń gbọ́n ni? Àwọn ọgbọ̀n.
Kí ló máa wọn tó ń sílẹ̀ báyìí?
Ẹ ó ti ó hangover ni, ó wá Ó relax, ẹ ó ń sùn.
Ó wá ń sùn.
Ẹ dẹ̀ sure. No relax. Yeah! Ẹyin ti kú.
Ha! Manager, ṣó ti kú ni?
Ó ti kú.
Ah! Ẹ̀gbọ́n wọn ló ti kú o.
Security! Ẹ wá.
Wọ́n ti pè security.
Àṣírí tú.
Wọ́n ti pè security.
Mo ò dẹ̀ fẹ́ wá bí yìí o, mo fẹ́ wá bí yìí tẹ́lẹ̀ o, mo fẹ́ wá bí o. Ah! Obama ti ti bọ̀bọ̀ yìí náà o.
Mi má kó bá mi, mi ò tí.
Ó mọ tí yóò ní.
Mi ò tí, ó mọ tí yóò ní.
Ok, wọ́n ló mọ tí yóò ní o.
Ó mọ tí yóò ní.
Ẹ̀ṣẹ̀, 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 ó ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀.
Olúwa ti ẹ̀ dúpẹ́. Kò tí easy láti direct àwọn ọmọ class wa.
Eh, my director. Mo gbọ́ pọ̀ ló direct department ní final.
Èmi ni o.
Báwo dẹ̀ wá ní ṣó ṣe dáadáa? Tó ti rí scores ẹ̀?
No, kò tẹ̀ tí jáde bọ̀. A máa rí ṣá.
Mo tiẹ̀ jẹ́rìí ẹ̀, mo kò máa ṣe dáadáa.
Àti lọ́rọ̀, àti lówó, àti jẹ́nìyàn, Ọlọ́run ló lè pè.
Hello? Ẹ káàsán.
Ipò tí ó bá wà máa dúpẹ́ fún ni ẹ̀.
Ta ni mò ń bá sọ̀rọ̀?
Ipò tí ó bá wà máa dúpẹ́ o.
Ọlọ́pàá. Ṣé kò sí sà?
Ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀.
Ṣínà Ayọ̀wò.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe bọ̀dá Ṣínà?
Ṣínà ti kú.
Yé! Kí ló ṣẹlẹ̀?
Ṣínà ti kú.
Bí ọkà lórí kẹ̀kẹ́ ló sọ fún dádì o. Ẹjọ́ lórí, ẹjọ́ lórí. Ẹjọ́ kan lórí àfikún kẹ̀. Ọlọ́run ọba o, Jésù Kristi.
Pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ mọ́, Ọlọ́run àforíjì. Ẹ mi mo ní kí àwọn boys mi bá mi gbé.
Ẹ mo rí wọn, wọ́n ní ká máa bọ̀.
Pé kí ni substitution of things bí tí adé dúró lórí ọ̀rọ̀ yẹn ni pé gbogbo àwọn boys tó pa ọmọ yín, wọ́n wà ní custody wa.
Ẹ wo, ó yẹ kẹ́ ẹ ti pa wọ́n nígbà tí kì í ṣe pé lòmíì tún pa ọmọ wa. Ẹ ti rí, wọ́n ti jẹ́wọ́, àwọn làwọn ti báyìí, wọ́n forí ẹ̀ lálẹ́ gbà ó kú. Ó yẹ kẹ́ ẹ pa wọ́n ni.
Bàbá, ẹ ní sùúrù. Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe ń tèkọ̀ ọ̀rọ̀ yìí tẹ́ ẹ̀ mú kíkókíkó yìí, case orí bẹ́ẹ̀ yín sọ yìí. After all, gbogbo àwọn boys tó wà nínú custody wa tẹ́ ẹ̀ sọ pé àwọn náà pa ọmọ yìí yìí, àwọn náà ṣe statement kan tó jẹ́ kó yé wa ni pé ọtí ni ọmọ yìí mu kú. Ṣé gẹ́gẹ́ bí sìn but kẹ́ tó lè rojú ọ̀rọ̀, ó dìgbà tá a bá dé court. All over the world, kò síbi tí ọlọ́pàá ti máa gbébọn tó máa pààyàn.
Kí ni ẹ pè lọ fún yín fún? Ńgbà tẹ rí èèyàn tó pààyàn báyìí, ṣé wọ́n lẹ́lòmíì ló pa ni?
Bàbá.
Ṣé wọ́n jẹ́wọ́ fún yín pàwọn làwọn pa?
Ẹ calm down. Ṣé ní kan tó dára láti sọ fún yín ni pé ó ní case tẹ máa rọ́ dé rí ọlọ́pàá tó máa yìnbọn báyìí, tó máa pa èèyàn láì ṣàmúrọ̀bà, tó kábọ̀ mọ́ lọ́wọ́, àbí tó rí ẹni tó ń ṣe nǹkan báyìí. Eléyìí tó yìí wà bẹ́ẹ̀, suspect náà ṣì wà fún. But gbogbo nǹkan tó yẹ káwọn boys mi ṣe, ẹgẹ́ mi sẹ IPO tó wà ní charge, ó ti ń gba gbogbo statement tó ń kálukú, nǹkan tẹ́lẹ̀ nǹkan, nǹkan tẹ́lẹ̀ nǹkan, nǹkan tẹ́lẹ̀ nǹkan, gbogbo ẹ̀ ló ti gbalẹ̀. Bẹ́ẹ̀ kò sí nǹkan tó lè yanjú ọ̀rọ̀ ju pé kó dé kóòtù lọ. Ṣe understand? Tí ọlọ́pàá ní pé kó ṣe investigation, tó bá ṣe investigation, bàbá, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Tí ọlọ́pàá bá ṣe investigation tó fẹ́ ṣe tán, àwa hand over ẹ̀ sí ọ̀dọ̀ àwọn court. So lọ́ọ̀yà tí máa dúró, ẹgẹ́ mi sí, so tó máa lè defend gbogbo case yẹn bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ti pé ọlọ́pàá ń báyàn, ọlọ́pàá ń báyàn, adájọ́, ṣẹgẹ́ mi sí, ló máa sọ pé nǹkan báyìí ni, nǹkan báyìí ni, nǹkan báyìí.
Adájọ́ ló ń pààyàn.
Ẹ wo bí nǹkan tí kò máa sọ fún yín pé ẹ farabalẹ̀.
Ó dà, mo ti gbọ́.
Ẹ má rí.
Mo ti gbọ́.
Ọlọ́pàá ń báyàn.
Mo ti gbọ́.
Ṣẹ gbọ́? Ẹ má bínú, ẹ mo rí pé bó ṣe mú yín lẹ ṣe ń sọ̀rọ̀ ó yẹ yín. Ẹ lẹ sà.
DPO, nǹkan tá à ń sọ ni wípé ó dàbí pọ̀rọ̀ wa ò fẹ́ tètè yé yín. Yé bá wà lálọ́ kú, yé bá wà lọ́mọ wa kú, aláàṣẹjọ́. Èmi ò nífẹ̀ẹ́ sí ká máa para station lẹ́ni, máa para kóòtù lọ́la, ó máa sú àwa gan.
Ẹ wò ẹ, uncle, ṣẹ́rí kan tí ò yé yín máa jẹ́ kó yé yín. Ṣẹ́rí tí case bá ti rí báyìí, tẹ́yìn bá lẹ̀ yóò ṣẹjọ́ mọ́, ìjọba ṣẹjọ́.
Ṣèjọba ló lòkú ni?
Ẹ wo ọ̀gá ọlọ́pàá, torí Ọlọ́run, ẹ ṣàánú wa. Olórí ẹbí, ẹ tiẹ̀ ní sùúrù. Ṣé rí ọmọ tó kú, ọmọ tiwa ni, a sì láàṣẹ ẹjọ́ mọ́. Ẹjọ́, ẹ yọ̀ǹda ẹ̀ fún wa ká máa gbé nǹkan wa lọ. Kó má lọ jẹ́ pé wọ́n máa fi ìyà jẹ àwọn aláìṣẹ̀, kì í ṣe pé kó má lọ jẹ́ pé tó dáa mọ̀ wípé aláìṣẹ̀ làwọn ọmọ yìí. Ikú ọmọ wa kàn ó lóun fò fi ṣe sábàbí fáwọn yẹn ni. Ẹ jọ̀ọ́.
Ẹbí o, ẹ̀yin àgbàlagbà náà ni pé a nítorí àwíjàre tọ́ tọ́ lẹ́nu, kò sí wàhálà. So èmi náà kọ lẹ́tà, máa bá kẹ tẹ́ máa mú lọ sí mọ́ṣúárì láti lọ gba ṣe ti gẹ̀ mí. Ẹ fọkànbalẹ̀ sí sọ pé nǹkan tẹ́ fẹ́ nìyí, kò sí problem.
Tó wà nìyẹn. Ẹ akọ withdrawal letter. Tó bá jẹ́ withdrawal letter ni àkọ́ wá fún yín. Ẹ ṣé, àdúpẹ́.
Jídé.
Ẹ ṣé.
Ó yá, bá mi lọ́fíìsì sí, má bọ̀, má bọ̀.
Ẹ jẹ́ kó kú sí mi.
Kò sí wàhálà.
Bàbá sí ojoojúmọ́ là máa rò.
Ọ̀rọ̀ tààrò bó máa ya ní ibùdó ya níbà. Kò sóhun tá a ṣe lábẹ́ ọ̀run tí yóò tó gbé o.
Wọ́n tó bá mọ bínú mi ṣe dùn tún gbà tó sọ pé àwọn ò ṣe case mọ́.
Adé, inú ẹ̀ ò lè dùn tó tọ̀dọ̀ mi. I was so happy. Ẹ́ ta ni kí n sọ tèmi fún? Níbo ni kí n lọ? Níbo ni kí n kọjú sí?
Ẹ bọ̀ tó nù, tó bá tún kọ́ àwọn máa ṣe case, ṣé bàbá ṣe wà lẹ́wọ̀n nìyẹn?
Kómi àti ẹni ṣe case àní rírò ìyẹn ti lọ. Don't go back to it. Lórúkọ Jésù. Ah, I'm so happy. Ọlọ́run ṣé o. Ẹ but then, kí ló máa jẹ?
Àwọn méjì làwà tired now. But then tó bá lọ fẹ́ dáná, kò sí wàhálà.
Mo mọ̀ pé jọ rẹ̀ wá ní, but still jẹ́ kí n bẹ̀ sàn jẹ́ kí n fẹ́ jẹ.
But mummy àti wà worried nílé.
Ẹ mo mọ̀ kó máa wà worried, but let me get you something to eat. Please, you need to eat.
Kọ̀tẹ́nu ẹ̀ǹgà aṣọ pé ẹ̀yẹ ògùn pàtó. Ẹ̀gbọ́n tẹnu ẹ̀yẹ ẹ̀gbọ́n o.
Àtìgbà tó ti sọ pé ó fẹ́ rí wa náà láti ń expect ẹ̀, a lè ti jókòó síbí, ṣé ò sí?
Kó má bàa sí náà ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ pé èmi, Ṣínà Ayọ̀ àti Adéwámi rí pé ọ̀rẹ́ ni gbogbo wa. Ẹ ṣe wá rí àtìgbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, Tí wọ́n dẹ̀ ti fi wálẹ̀ pé ká máa lọ yẹn báyìí, nǹkan tí ò ṣẹlẹ̀ sí mi kò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ni. Ìṣẹ̀lẹ̀ ẹ̀rí ọkàn, ẹ̀rí ọkàn ló bẹ̀rẹ̀ sí jẹ́ mi. Ẹ̀rí ọkàn bẹ̀rẹ̀ sí jẹ́ mi ní pé kí n ṣáà bá yín, kí n sọ bó ṣe jẹ́.
Báwo?
Ṣé rí?
Ìyẹn ni pé nǹkan mi ṣẹlẹ̀ lẹ́yìn ìta agbọ̀n sí.
Ẹ nǹkan tá a sọ náà ló ṣẹlẹ̀, àmọ́ nǹkan kan tó kàn yọ ń bẹ̀ náà lèmi kàn fẹ́ fi kún. Ṣe rí lọ́jọ́ yẹn, èmi, Ṣínú Ayọ̀ àti Adéwámirí àwà níbẹ̀ náà là ń ṣeré. Ṣínú Ayọ̀ lóòótọ́ ó ti mutí yó. Ìyàwó Adéwámirí bá dé, ló bá bẹ̀rẹ̀ sí ní ṣe bákan sí yẹn. Nǹkan tó fa ìjà láàrin àwọn méjì ni òun dẹ̀ lójú kọ́kọ́ gbá Adéwámirí, bí yẹn náà ṣe tì í nìyẹn.
Ẹ kí ni wọ́n wá ń wò látijọ́ yìí tó sọ fún wa?
Ṣe rí?
Èwo ni ha?
Ìgbà tẹ́rẹ̀ ọkàn ṣe bóun náà mo ti wá sọ yìí, ìgbà tẹ́rẹ̀ ọkàn ò jẹ́ kí n gbádùn náà ló yẹ kí n wá.
Ìgbà mi.
Ẹ má misquote mi mà, ó ti mu tí yó already. Àmọ́ tí kò fẹ́ clear ni pé kò ṣe pé ó tì í.
Ẹ ó lè mọ tí yóò, àmọ́ ó tì í. Òun náà sì ti ọmọ tiwa lọmọ tiwa bá forí gbá bí tì tó tì í ló fi forí gbá.
No, no, kò forí gbá o. Orí káùsì ló tì í sí o.
Ah, mọ́mì, ẹ jẹ́ ká padà lọ sí police station yẹn, ọgbà ẹ̀wọ̀n ló yẹ kó kú sí. Ah!
Torí Ọlọ́run, ẹ ṣe nǹkan tó tó ara fún mi náà, ara fún mi, ara fún mi.
Bó ṣe máa ń rí rèé o. Yorùbá bọ̀ wọ́n ní bó o bá lóòṣoògùn kà mọ́, ẹ tó máa jẹ́wọ́ ní yé bèrè. Kò sí ṣíṣe, kò sáì ṣe o. A máa ró ni.
Ẹ wo ṣé ṣọpọ.
A máa ró ni o.
Ṣùgbọ́n wo, ìwọ tó ń pariwo fatafata tó ṣàtì, ìwọ tó ń pariwo fatafata, ṣòro pé kò ta wá lára náà ni oní ká padà lọ ilé ọlọ́pàá, ká lọ ṣẹjọ́, ká lọ ṣe tó ní ọ̀bọ ẹjọ́ bá délẹ̀, ṣòwò lówó ẹjọ́, ṣòwò lówó ẹjọ́. Ṣàjáde mi, olórí ẹbí, ẹ lá máa ro.
A máa ró ni.
Kí ló ń pè ríro?
Ó mọ tó ń jẹ́ ríro. Bá a bá débi tá a ti ro ọmọ ọmọ.
Alágogo agogo ìgbàlà, agogo ọ̀rọ̀.
Ọ̀rẹ́, báwo ni?
Nínú ẹ̀ṣẹ̀.
Pẹ̀lú ọ̀rẹ́ wo, ọ̀rẹ́, wàhálà ti wà o.
Ah, wàhálà bíi ti báwo?
Lágbẹ̀bí ní lágbẹ̀ lóyún ẹni. Àwọn èèyàn mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ṣé o ní látìgbà tí kíní yẹn ti ṣẹlẹ̀ tá a ti insist pé ọtí ni Ṣínà Ayọ̀ mú kú yẹn, tọ́dẹ̀ ti fi wálẹ̀, àgbẹ̀ alọ́kọ̀ mi ò ti balẹ̀ o. Ọlọ́run, mi ò rọrùn sùn, mo rọrùn sùn nígbà tó pé kàn yọ sí mi ni o. Mo kàn sọmọ kọ́lẹ́jì ni pé kémi kúkú lọ sòótọ́.
Ìjọ irúkú wo ló wá sọ pupa? Irúkú wo ló sọ pupa?
Àmọ̀ ẹ̀dọ́dọ̀ àwọn ẹbí ẹ̀ mi ìparọ́ mọ́ náà, mo dẹ̀ jẹ́ kó yé wọn pé àṣemáṣe ló wáyé o. Òun dẹ̀ ló kọ́kọ́ gbá ẹlẹ́ṣẹ̀, wọn náà dẹ̀ tì í sọ bóyá jẹ́ fún wọn.
Ah, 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 o ti kó mi sí wàhálà, o ti kó mi sí wàhálà. Bábọ̀, kí ló tó ṣe irú nǹkan báyìí fún mi?
Tó wá fọ́nì ni pé ìgbà tí mo dẹ̀ sọ fún wọn tó wọ́n láwọn ti gbọ́, èmi dẹ̀ máa jáde báyìí, fi ṣe bó tó ń sọ pé wọ́n láwọn fẹ́ lọ ró òkú ẹ̀ nìyẹn.
Ah, yé pa bàbá, nǹkan tó ṣe fún mi yóò dáa, kò dáa, kò dáa, kò dáa, kò dáa, kò dáa, nǹkan tó ṣe fún mi.
Leave the phone, talk to me, what happened? Kí ló ṣẹlẹ̀?
Ikú ti ń lé mi.
Lórúkọ Jésù, ò ní rí kú, kí ló ṣẹlẹ̀?
Ikú ó ti dé.
Bambo, kí ló ṣẹlẹ̀? Talk to me now.
Ikú.
Adé.
Ikú ti dé, ikú ti fẹ́ pa mí, ikú ti fẹ́ pa.
Kí ló ṣẹlẹ̀? Talk to me. Adé! Ah! Ó já mi láyà, kí ló ṣẹlẹ̀? Adé, talk to me.
Àṣàbí, ojú rẹ rèé, ọwọ́ amúlẹ̀ ọ̀dọ̀ mi ọ̀bùdí ọ́. Bí ìyá rẹ bá tiẹ̀ wá pé kó o jìnnà sí mi, sọ yẹ kí wò ó jìnnà sí mi.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ má bínú sá.
Ẹ má bínú sá.
N ò bínú, àmọ́ ń gbẹ níṣòro báyìí, ọmọ náà ọ̀dọ̀ mi. N ò bínú, ànílé ọmọ burúkú fẹ́ kùn pàjẹ́. Àmọ́ Àṣàbí, iṣẹ́ tẹ́ ẹ gbé wáyé, iṣẹ́ ńlá ni, àmọ́ ṣíṣe náà ni mo ṣe. Ìgbà wọn pé wọn rò kú ọ.
Wọ́n ní ọjọ́ 7, ọjọ́ 7.
Ọjọ́ 7 òní.
Bẹ́ẹ̀ ni sà.
A jẹ́ pé ọjọ́ 7 èmi wọn jọ wọ jàkadì ni. Ẹ fọkàn yín balẹ̀, níjọ́ 7 Bí wọ́n bá ti ń ṣe tiwọn lọ́hùn, àwa náà ó máa rọ padà sọ́hùn. Bí wọ́n bá ti ń ṣe là á máa dín wọn lọ́wọ́. Ẹ wà bá mi wó kọ ìyá rẹ̀ àtòrí kọ ọmọ tó kú gàngàn. Èèyàn bá wọn. Àṣàbí. Èmi rẹ lájọ ṣiṣẹ́ ọ̀hún.
Okay, sir.
Tó bá ti ń di òwúrọ̀ ọjọ́ 7 hùn tí wọn ó ṣe tiwọn lọ́hùn, ò gbọ́dọ̀ dọ́dọ̀ mi. Nǹkan bẹ tí wọn ó fún ọ, ọ mú relé, ọ rè fi sí ìrọ̀rí rẹ̀, ọ fi sùn. Tó o bá ti sùn, ní tí mo fún ọ yóò gbé ọ rìnrìn àjò tó tóbi kan lójú oorun. Tó o bá ti ń tìrìn àjò ń dé, ìyún tó o bá tají lẹ́yìn gbogbo ń tọ́ rí òun, ìbáàjọ́ gànjọ́ òru lọ tají, o gbọ́dọ̀ rí pọ̀ dọ́dọ̀ mi. Wàá gbọ́, ìwọ nìkan ló gbọ́dọ̀ wà, o gbọ́dọ̀ mẹ́nì kankan lọ́wọ́. Kódà èyí tó pè lọ́kọ rẹ̀ ìgàn gbọ́dọ̀ tẹ̀lé rẹ̀.
Bàbá.
Ẹ lè ṣe.
Tó túmọ̀ sí pé ọ̀gànjọ́ òru tí ọwọ́ ti pa, tẹ́sẹ̀ ti pa, tó bá jẹ́ gbà yẹn ló jí kó máa dá nìkan bọ̀ wá sí i.
Bẹ́ẹ̀ni, kódà ìwọ gan gbọ́dọ̀ tẹ̀lé. Orí ọ̀bá àpá kókó lẹ́sẹ̀ àti ọwọ́, òun nìkan ló gbọ́dọ̀ dọ́dọ̀ mọ́.
It's okay.
Bọ́ bá ti lè ṣe, kò sí wàhálà mọ́. Ó ti tán. Wọ́n máa retí ẹ̀rí fọkànbalẹ̀. Ìdágìrì kan kì í dákú.
Bàbá bá ṣe bí nǹkan tí ẹ tiẹ̀ lè fún mi tí mo tiẹ̀ lè jẹ or something.
Àbí bọ́ọ̀bà jẹ mọ́.
Ikú mọ́mọ́ rìn ọmọ òfurá àti lọ́rọ̀.
Mummy, ẹ kúlẹ̀ mà.
Ẹ káàbọ̀, wòye aago tó ń wọlé bọ̀. Ṣèbọ́dọ̀ Adéwámirábì kí ló lóun jẹ́ ló ti ń bọ̀. Ọmọ tí ò níṣẹ́ tí ò làbọ̀, òun ló ń tẹ̀lé kiri. Ó dẹ̀ mọ irú ipò tá a wà, ṣebí ipò tá a wà yìí tẹ́ lọ́rùn.
Mummy, Adéwámirí kàwé. With time ó máa ríṣẹ́.
Ó kàwé, with time ó máa ríṣẹ́, àbí kí ló wí?
Bẹ́ẹ̀ni mummy.
Ṣèbó dáyé síwájú mi ni, with time ó máa ríṣẹ́.
Ṣínàyọ̀ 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 Àkẹ́bí ọmọ Àbẹ̀bí, mo wá pè ọ́ lọ́jọ́ tòní. Ìjọ ológun bá pé eégún jẹ́ náà légún jẹ́, ìjọ olóró bá pòrò lóró ojú ọ̀rẹ́ kẹ̀kẹ́kẹ́, òjò náà lóró náà mú òjò lóró tọ̀múlọ̀ akẹ́lọ́dún àwọn ọmọ lóde ìlú lọ́yọ́ akẹ́lọ́wọ́ àwọn òde ìlú lòlù àrà ló máa gbìnà èrè ló máa pàṣà ẹ̀dá ló ní ẹ̀dá tèmi sí rere rere làkèrè sí pòjò ọ̀dà kèrè náà pòjò ńlọlọ́dùmarè gbámú. Mo pè ọ́ lọ́jọ́ tòní, mo fìgbọ́n hàn ọlọ́pàá ọ̀tún, mo fàdá hàn ọlọ́pàá òsì ní ilé, mo wá tún gbà kéde ọlọ́pàá. Gbogbo ẹni tó bá lọ́wọ́ ní okú rẹ, kọ́mọ kìje kọ́mọ kàtà, iná ìrọ̀ ní sáwọ́ ojú alẹ́, òrìyànràn ní sáwọ́ àgbélẹ̀dà, ìkàkàkàkà ní sáwọ́ èyí olókun, ojú kàkàkàkà ìrí mi lálẹ́ dẹ́fẹ̀, kó ní gbogbo wọn lọ rè rí bí tí a bá wà. Bẹ́ẹ̀ mo wí, ẹ̀gbẹ́ ayé wí, ẹ̀gbọ́n náà, ó ti lé karan, ó lè ti là karan, ó là karan, ẹ̀là karan tẹ́wọ́ ọ̀rọ̀kọ̀, ẹ̀gbọ́n orí ẹ̀, àṣẹ́gun. Ẹni ọba sálàdà tí ọba rẹ̀ kọ́ yìí.
Àfi kábẹ́ ẹ́ o. Àfi kábẹ́ lè dùmarè. Èròjà àbírùn sólẹ̀ gẹ̀gẹ́ tóun tó belẹ̀kẹ̀ bàjẹ́ kò ṣe tó mọ́ o. Ẹ̀sán ẹ̀ ẹ̀ àbọ̀ wá bá òun àṣe.
Yé padà sẹ́yìn.
Ẹ̀ṣẹ̀.
Balẹ̀balẹ̀ ní kirikiji gbàgbó, bọ́ọ̀kùnbàkùn àwọn kọ̀ǹkọ̀sọ̀ wọn agbálẹ̀. Adéwàmírí Ìṣọ̀lá o, orí ọ̀gbẹ́bọ, ọ̀nà ọ̀run tì fún ọgbọ́n igbáyín, aṣọ pupa ìyẹn kì í bókú rọ̀rùn alákejì. Orí rẹ̀ ò gbọ́dọ̀ gbẹ́bọ, àyà rẹ̀ ò gbọ́dọ̀ gbèdìdì, ìsìnkú ọ̀run ọ̀pẹ̀yìndà táyé nìkan máa bọ́ ọ ṣe. Mo wò rere ayé ń wò rí kékeré gúnugún, gbogbo wọn ni wọ́n pa lórí. Mo wẹsẹ̀ ọ̀dàn títí ń wò rí kékeré àkàlàmàgbò, gbogbo wọn ni wọ́n yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Mo wẹsẹ̀ òkè títí ń wò rí jẹ̀jẹ̀rú orí àpáta. Adífọ́fúnfọ́gbàmíyè tí í ṣàwọn wọn lẹ́sẹ̀ òkè. Iná jó forí sọ tí orúkọ tá àpèsè babaláwo. Àgbègbòdégbòsapàṣẹrú orúkọ àpèsè oníṣègùn àti òró abìfó yàgbàyàgbà. Ìjẹ́ ikú ènìyàn lórí rẹ̀ nítorí pé akúrímáfà lórúkọ àpẹkú, Abòjùjù ta kókó orúkọ àparùn. Ikú tó bá kú àwọn ọ̀tá rẹ̀ ti gbà kú. Àrùn tó bá rùn àwọn ọ̀tá rẹ̀ ti gbàrùn. Ikú rẹ̀ di kú ọ̀tá. Àrùn dàrún òdì. Kékeré ẹlẹ́yẹ ló fẹ̀mí wọn poṣó. Ìbẹ̀ǹbẹ́ yẹríyẹrí kì í jẹ́ kọ́mọdé roko òdì àgbọn. Adífá fún Ọ̀rúnmìlà nígbà táwọn ẹlẹ́yẹ ń bàjà. Ó ní kékeré ẹlẹ́yẹ, àgbẹ̀ ẹlẹ́yẹ, ẹ gòkè wẹ́ wá sí mi. Ilẹ̀ ò gbọ́dọ̀ lékí tẹ̀tẹ̀rẹ̀ gó má tẹ̀bẹ̀. Bómi bá pa tẹ̀tẹ̀rẹ̀ gún mọ́jò, kí ni tọ́ ìgbín ṣe? Yọ̀bọ̀ ni tọ́ ìgbín yọ̀. Ó ti yọ̀bọ̀ lọ́wọ́ ikú lónìí o.
Mo ti lálàá. Mo ti róye nǹkan tí bàbá sọ. Adé, I need to go. Fi time lẹ̀, Fi time lẹ̀, mi ò ní choice, jẹ́ kí n tètè máa lọ.
3 a.m. Ṣé jẹ́ kí n máa bẹ́ẹ̀ lọ?
No, rárá, ó ní pé mi nìkan máa bọ̀. Adé, I have to start
Ó lè ṣé wàá máa dá lọ lóru òru kan? Ẹ gbà mí.
Lọ́bẹ̀ ìbọn síbọ̀ lánàá òru yìí. Ìbọn síbọ̀.
Ẹjọ́, torí Ọlọ́run, ẹjọ́, ẹ má bínú, ẹjọ́ torí.
Sọ́yọ́ sókè.
Ẹ má bínú, ẹjọ́, ẹ wo ìṣòro kan ló lé mi, ẹjọ́, mo kò sáré lọ síbi kan ní ẹjọ́.
Ìṣòro kọ́kọ́ ò lé àwọn agbọ̀ngàn, ìṣòro ẹ tó wá káàkiri. Ó ti rí wa kò sí mẹ́.
Àlàyé ọmọ kí ló ṣe? Kó tó mọ lánàá fẹ́ẹ́ lọ lára ẹ̀ ni. Ọmọ jù bẹ́ẹ̀ náà.
Ọmọ kìíní ẹ dùn.
Ọmọ kó bẹ́ẹ̀ jọ.
Wàhálà. Wàhálà. Ọmọ má lọ pẹ́ o, má lọ pẹ́.
O ṣe orí àmì méjì yẹn.
Má lọ pẹ́ bí èmi ò, ọ̀gbẹ́ni.
Kí ló mú ọ?
Mo wà okay, mo wà okay, sir.
Bẹ́ẹ̀ ojú oorun ìrìwọ̀ yìí ti jí báyìí.
Bẹ́ẹ̀ ni, bí mo ṣe jí náà ni mo ní kí wá ṣàlàyé nǹkan tẹ́ ní pé tí bá rí lójú oorun kí wá sọ fún yín, mo fẹ́ ṣàlàyé fún yín, sir.
Mo ń gbọ́.
Ẹ sir, ṣé lójú oorun yẹn?
Ẹ ṣé ìṣe pé wọ́n tàkàrà fún ọkọ rẹ sá?
Rárá sir, wọn tàkàrà fún.
Wọ́n tàkàrà fún?
Bẹ́ẹ̀ ni sir.
Ọ̀tán nìkú bá yẹ̀ lórí rẹ̀. Bẹ́ẹ̀ ni kò tún bá wọn kúkú ọ̀wọ̀wọ̀ mọ́. Àgbòdìwọ̀n rẹ̀ bá wọn kúkú ọ̀wọ̀wọ̀ tó bá kọ̀lá kọ̀lá ni. Bẹ́ẹ̀ ni ikú ti yẹ̀ lórí rẹ̀. Ògbólà bágún, ikú ti yẹ̀ lórí rẹ̀ tó bá kọ̀lá kọ̀lá.
Sir.
Ẹ rè fọkàn yín balẹ̀.
Yes sir. Ẹ daddy, ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe mọ̀ pé ọ̀rọ̀ àkàrà, wọ́n tàkàrà fún ó wà nínú nǹkan tí mo fẹ́ wá?
Ẹnu rẹ sọ̀hún, èèyàn máa béèrè bí abiyamọ ti rọ́mọ.
Rárá sir.
Àbí kéèyàn béèrè lọ́wọ́ aboyún pé ń bo wọn ń bá bímọ.
Rárá sir.
Ẹ rè fọkàn yín balẹ̀, kò séwu mọ́.
Kò sí nǹkan kan tó máa ṣọkàn.
So wọ́n rí pẹ̀ ni.
Wọ́n rí mi ní.
Yé! Mo gbé, mo dárọ̀, mo gbé, mo gbé.
Ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́.
No, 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 no. Ayé ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ayé ò ní bàjẹ́. Ayé ò ní bàjẹ́. Tí o bá jẹ́ tí nǹkan tó ṣẹlẹ̀ sí mi ni wọ́n ní rape ẹ. Okay, wait, wait, wait. Ṣé o ti sọ fún anybody?
Rárá.
O sọ fún anybody? Okay, wọ́n kọ́ tá a máa ṣe. Jẹ́ ká ṣe lókun òru. Jẹ́ ká gbà pé kí ní kò ṣẹlẹ̀ rárá. Ṣó ti gbọ́? I still love you.
Ah, I'm sorry.
No, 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 no. Don't be sorry. Èmi ló yẹ kí n wá sorry. Èmi ló yẹ kí n sorry.
I'm sorry.
God.
I can't
see. Okay. Wait, wait, wait. Má sọ fún ẹ̀dá láyé kankan. Don't, please. Jẹ́ ká ṣe lókun òru. It's okay. It's
It's okay.
Ah, Mr. Adewamiri àbí?
Bẹ́ẹ̀ni, Adéwàmírí sir.
Ah, mo mọ̀ pé ẹ̀nú àwọn mọ̀ pásìkò tíyàwó yìí máa bímọ ti súnmọ́ báyìí.
Bẹ́ẹ̀ni sir, mo mọ̀.
Ẹ ní láti lọ san deposit yẹn kẹ̀dẹ̀ kó àwọn ẹrù ọmọ wá.
Bí èló ni deposit yẹn, sir?
Ah, kí ló dé? Ẹ̀yin obìnrin lọ́wọ́ tẹ́lẹ̀ ni.
Kí n má parọ́, èmi náà béèrè, sir.
I see. It's alright. Ẹ lọ deposit ₦50,000.
Sir, 50?
₦50,000, kẹ̀dẹ̀ make sure pé àwọn ẹrù ọmọ tẹ́ kó wá ó pé. Tí ò bá pé, àwọn matron yẹn ní gbà lọ́wọ́ yín. Right?
Ó yé mi, sir.
Alright.
Ẹ jọ̀ọ́ sir, ẹ ṣáà bá mi tọ́jú ìyàwó mi àti ọmọ inú ẹ̀. Máa rally round fún owó yìí.
Anyway, ìyàwó yín ní ká ìbílẹ̀ ẹ̀kọ́ mọ́rọ́ tọ́jú tó rí ń bí báyìí. Ṣe ti gbọ́? It's alright.
50,000.
Yeah.
Ọ̀rọ̀ tí ó dùn létí wo ló ń bá mi sọ? Ọmọ tí mo jìṣẹ́ jìyà lé lórí. Kí ló mọ́mọ́ tó kì mọ́lẹ̀ tó fún lóyún fún? Wọ́n bí nǹkan kan gbọ́dọ̀ ṣe ọmọ mi o. Kí ni mo sọ? Kọ́kọ́ gbọ́dọ̀ ṣe ọmọ mi. Tèmi nìyẹn.
Ọ̀rẹ́, ìyá ìyàwó ẹ̀ máa dájú kẹ̀. Bó tiẹ̀ jẹ́ change dé, ọyọ kan lè wá fún ẹ náà.
Kò sẹ́ni tó máa ṣe tí ò ní dùn. Mi tiẹ̀ mi ìgbé yẹn sọ́kàn because responsibility mi ni. Nǹkan tèmi kàn wá rẹ̀ fún mi pé kò bó tiẹ̀ jẹ́ bí 20K or 30 kò yá mi because ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ yìí.
Ọ̀rẹ́, kò yẹ kó ẹ̀ṣẹ̀ máa béèrè owó lọ́wọ́ mi kí n tó fún ẹ náà. Ó yẹ kó mọ̀ ìta gbẹ ni. Tí n bá lówó lọ́wọ́, máa fún ẹ.
Ọ̀rọ̀ má sọ báyìí. Àwọn mọ́tò rẹ̀ tó fẹ́ tún ṣe má dáwọ́ ẹ̀ padà, mi ò ọgbọ́n mọ̀. Àwọn mọ́tò ló pọ̀ lọ ẹ̀.
Gbogbo àwọn mọ́tò tó ń wo ìlàsọ tó ń wà níbí báyìí, kò ń ṣe mẹkáníìkì kan ló ń ṣiṣẹ́ níbí báyìí. Rìwáyà wà, panipita wà níbí báyìí. Ó dẹ̀ kó mọ̀ pé ìta gbẹ, January la wà yìí.
Ọlọ́run. Ok, ṣé bó tiẹ̀ jẹ́ 2K àbí 5K àti kí n tiẹ̀ fi yẹn bóyá a fẹ́ ra nǹkan bread lọ hospital àti milk, kí n tiẹ̀ kọ́ mọ̀ pé mo tiẹ̀ náwó sáwọn ń bẹ̀.
Kò sí nǹkan kan lọ́wọ́ mi for now, mi ní parọ́ fún ẹ. Tó bá wà lọ́wọ́ mi, máa fún ẹ. Ara gbẹ gan, gbà bẹ́ẹ̀, má bínú.
Nǹkan fún mi lówó mọ́tò jọ, má bí nǹkan fi wọ mọ́tò.
Ara ẹ̀ṣẹ̀ wá dé workshop láàárọ̀ ẹ̀ ní orí pé mi kò tí change. But má worry, kàn send the account number sí mi, máa send anything sí ẹ.
Kí n fi wọ mọ́tò, kí n fi account number wọ mọ́tò, kí tó máa ń sọ̀rọ̀ báyìí náà.
Kò sí nǹkan lọ́wọ́ mi báyìí, má worry jọ, pẹ̀lẹ́.
Yes, come in.
Doctor.
Sáré rí wa mi rí.
Yes, sir.
What happened? Lájẹta, kí ló dé?
Ẹ wo doctor, kí n má parọ́ fún yín. Mo ń sa káàkiri ni mo fà mo kàn tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo fẹ́ tọrọ bára gan.
Láti ìjẹta ẹ ṣá káàkiri káàkiri káàkiri.
Bẹ́ẹ̀ni sir.
Ṣé o ti wá pé báyìí sìn?
20K péré mo rí ń bẹ̀.
₦20,000.
Bẹ́ẹ̀ni sir.
Lẹ̀sìrì out of 50. Ṣé wọ́n sọ fún mi pé àwọn yìí ti bímọ?
Bẹ́ẹ̀ni, wọ́n sọ fún mi sir. Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir.
Normally kò yẹ ká àtẹ́sí àwọn yẹn rárá o. Bọ́n tó ti jẹ́ patient wa lọ́dún tó ti pẹ́. Then ẹ̀mí èèyàn ṣe kókó fún wa ní hospital ẹ̀ ń wò yìí. Bí ọ̀nà tẹ̀ lọ. Anyway, ẹ lọ san fún wọn níbẹ̀ yẹn. Ìgbà ọlẹ́ máa kó ètò kù wá?
Ẹ kílẹ̀ ọ̀la tó ṣú máa kó ètò kù wá.
Ẹ̀ ń tẹ́ lọ láti jẹ ta tó pé 20 lè rí ṣàdé. Ẹ wá ní kílẹ̀ ọ̀la tó ṣú, ẹ máa kó 30 tó kù wá. Ṣé mo etí bill yín jẹ́ gangan? Bill is 128,000.
Sir?
Yeah. Anyway, ẹ lọ sí ọ̀dọ̀ matron kẹlẹ̀ sanwó fún wọn bẹ́ẹ̀. Wọ́n á jẹ́ kí ẹ rí àwọn yín. Ẹrù ọmọ ńkọ́?
Ẹ mo ìwà lẹ́nu ẹ̀ sir.
Ah, ẹ sáré lọ sanwó yẹn.
Ok, ẹ ṣé gan sir.
Ẹ sáré lọ san.
Tiara.
Come.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, báwo la rẹ̀?
Well, okay.
Hey, my baby, the me.
She looks so beautiful.
Yes.
Lágbára Ọlọ́run, wàá gbélé ayé ṣe nǹkan rẹ̀.
Àmín, àmín.
Gbogbo ìyà tó jẹ àwa òbí ẹ̀ kò ní jẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
O ò dẹ̀ ní dójú tì wá lágbára Ọlọ́run.
Àmín.
A ti mọ̀ bẹ̀rẹ̀ ọmọ yìí, àní mọ̀ pin ẹ̀.
Àmín.
Ojú ọmọ ìjọ mi gan ṣá.
Adé, inú mi dùn fún wa.
Yes.
But then, how far nípa ọ̀rọ̀ owó?
Ẹ sórí ti owó yẹn, mo ti rí díẹ̀ nù ẹ̀, mo dẹ̀ ti deposit ẹ̀. But pé mo ti ẹ̀rọ ọmọ mi, ó jíjà mi, àmà sáré síta, gbogbo anything just to get the money and pay the hospital bill.
Okay, I'm fine.
Ṣé o ti gbọ́? Ṣé o wà okay? Are you sure you are very okay?
Yes.
Ṣé oúnjẹ dẹ̀ lọ lẹ́nu ẹ̀ dáadáa?
As you can see. Ọmọ náà ti ẹ̀jọ́ bóyá ń sùn látàárọ̀ nìyẹn.
Òfòrò jọ bí àbí?
Gan.
Oh my God, I love my daughter.
Ọkọ mi.
Yeah.
Má bínú pé mo stress ẹ.
Stop, stop. You are not stressing me. It's my responsibility. Don't ever say that again. Hmm?
Babe.
Ha, mommy.
Ọmọ mi ńkọ́?
Ó wà ní wọ ẹ nurse, ẹ jọ̀ọ́, ìyàwó mi tó wà ní wọ́n, màmá ẹ̀ ni.
Ẹ káàsán ma. Ẹ káàsán, ẹ kú iṣẹ́.
Ẹ máa wọlé bọ̀ mọ́ mi.
Ẹ ṣé nọ́ọ̀sì.
Ẹ lálejò.
Nurse.
Báwo?
Fine.
Ẹ ṣé o.
Mommy.
Ah, nọ́ọ̀sì, ẹ ṣé, adúpẹ́ o. Ẹ ṣé kú tọ́jú wa.
Olúwa ló ṣe, kó ọ̀rọ̀ ọmọ.
Mo dúpẹ́ o.
Ẹ kú tọ́jú.
Ẹ ṣé.
Ẹ máa jèrè wọn lágbára Ọlọ́run. My dear, mo padà bọ̀.
Ma. Okay, mo ṣe gan ma.
Ọmọ tuntun jòjòló, káàbọ̀ ọkọ mi. Wo, wàá tó lórúkọ, wàá tẹ́gbẹ́, wàá níláárí, ó ní ṣìrìn láyé o. Gbogbo tá a máa fi tó ẹ kò ní wọ́n wa. Ọkọ mi.
Mami.
Bọ́ọ̀lá rẹ̀?
Mo wà okay.
Pẹ̀lẹ́, ṣé wàá òkè?
Bẹ́ẹ̀ni ma.
Ṣé kò ṣe ẹ́?
Rárá o.
Ah, pẹ̀lẹ́.
Yes ma.
Ìgbà wo lẹ máa kó òun bí báyìí?
Ah, ẹ ó yẹ ká kúrò níbí lénìí. Àmọ́ owó ò tí pè. Adédèrè ó ti wá owó lọ. Ó ní òun fẹ́ lọ one or two places láti wá owó wá.
Ah, ti ara Olúwa, ọ̀rọ̀ nǹkan tí mò ń sọ fún ẹ rè, ó dé kìlọ̀ fún ẹ tó. Òun nìyẹn sòun ló délẹ̀ tó yìí, ó ṣe ń wówó kiri. Ah, ó dáa, jẹ́ lọ yọjú sí dókítà. Ìwọ̀nba yìí tèmi lè ṣe, èmi á máa gbìyànjú tèmi o. Mò ń bọ̀, torí o gbọ́dọ̀ kó òun bí lẹ́nu.
Ṣùgbọ́n ṣé màmí?
Mò ń bọ̀.
Ẹ ṣé kan. Mama.
Yes, ta ni ẹ kó wọlé o?
Ẹ kúlé mà.
Ẹ káàbọ̀ o.
Gbà tí mo dé hospital, wọ́n ní ẹ ti wá mú ìyàwó mi àtọmọ. Mo dẹ̀ délé wa, mi ò bá wọn bẹ̀. Mo wá wò pé bóyá ẹ fẹ́ sáré bá mi tọ́jú wọn fúngbà díẹ̀ kí n tó máa lọ lé mi.
So o expect pé bí mo ṣe lọ discharge wọn lọ hospital yẹn, ilé ẹ ní kí n máa gbé wọn bọ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Wo, ìyẹn ò tiẹ̀ bá mi. Sórí owó tí mo ná lọ hospital, ó ń lọ bí ₦30,000. Owó àjọ alájọ tó kó sí mi lọ́wọ́ dẹ̀ ni. Kò lọ wá nǹkan ṣe sí báyìí, máa sanwó olówó.
Actually ma, èmi náà tiẹ̀ mo gbìyànjú díẹ̀ lórí ọ̀rọ̀ owó yẹn kí n tó máa bọ̀ ń bí. At least mo ní bí 6,500 ń bí mà. Mo dà pé yẹn náà máa ṣe kan, so màá kàn lọ ṣiṣẹ́ fèyí tó kù ni, màá dẹ̀ máa mú wọn lọ.
O pronounce 6,500 bíi ₦600,000. O dẹ̀ kẹsẹ̀ lẹ́sẹ̀, ò ń bọ̀ ń bí. Ah, ìwọ ọmọkùnrin yìí, ò ní ronú o. Ò tiẹ̀ rẹ́ni bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀ rárá. O ò lónímọ̀ràn kankan lẹ́gbẹ̀ẹ́ ni. O dẹ̀ ń bọ̀, o dẹ̀ ń kó ₦6,000 bọ̀ ládùúró owó tí gbèsè wà ńlẹ̀. Ah, owó hospital àrísán, ajẹgbèsè ìkómọ. Ó dà, báwo la fẹ́ ṣe kò mọ́ báyìí? Ẹrù ọmọ rèé, báwo la ṣe fẹ́ yanjú gbogbo ẹ̀ báyìí?
Ẹ mummy, máa gbìyànjú àti pé a fẹ́ ẹrù ọmọ, a ti ra àwọn kankan díẹ̀díẹ̀. Báàfù dẹ̀ wà nílé, a kàn máa disinfect ẹ̀ ní, ọmọ lè wẹ̀ nù báàfù. Gbogbo ẹ wà in order ma.
Ẹni bá fún gbẹlẹ ti rí báàfù, bá mi kó owó ọwọ́ ẹ̀, kó lọ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ayé ẹ̀, kó lọ sùn, kó tún oorun sùn.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí ara, báwo ni? Má worry, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, máa lọ sáré owó yẹn, ṣó ti gbọ́.
Ah, ah, alágogo, agogo ìgbàlà.
Ìwọ Ọlọ́run ọba,
Agogo
irú ogun wo gan ló ń jà mí?
nínú ẹ̀ṣẹ̀.
Mi ò níṣẹ́ lọ́wọ́.
Mi ò tún lówó.
Nínú ẹ̀ṣẹ̀ làgbé bí ní làgbé lóyún
Mi ò ní ìyá, mi ò ní bàbá tí mo tiẹ̀ lè sábà tó lè gbé mi rìnrìn àjò.
Ẹ̀ṣẹ̀.
Ìwọ lọ. Ó dẹrù tí ìyá tó jẹ mí kó tiẹ̀ wò pé mi ò ní ìyá, mi ò ní bàbá. Kó ṣàánú fún mi. Má jẹ́ kí ìyà yìí jẹ mí gbé. Má jẹ́ kí n ṣiṣẹ́ Ọlọ́run. Jẹ́ kí n tọkùnrin ṣe. Jẹ́ kí n tó bàbá ọmọ mi ṣe, Olúwa. Ó dẹ̀ ṣàánú fún mi. Ìwọ Ọlọ́run tó mi jẹ́ ojú mi kò ṣàánú fún mi. Ṣàánú mi, Olúwa. Ṣàánú mi. I'm tired. Tired of being tired.
Ọlọ́run ló dẹ̀ ń pè. Ipò tí ó bá wà máa dúpẹ́ fún ni ẹ̀. Ipò tí ó bá wà máa dúpẹ́ o.
Ó tiẹ̀ dá torí gbogbo àwọn alájọgọ́ ti ń pè mí kí á lọ sọ wọn fún wọn.
Ṣé mo lè máa mú ìyàwó mi àtọmọ lọlé?
Ah, ta ló máa máa wẹ̀ fọ́mọ?
Àbúrò mọ́ mi á ṣe yẹn, wọ́n á take over.
Tó bá jẹ́ bó ṣe fẹ́ nìyẹn, ṣùgbọ́n wọ́n ń sùn lọ́wọ́ o, ṣé kí n lọ jí wọn?
Rárá mọ́ mi, mo lè padà wá rọ̀lẹ́ kí n wá mú wọn.
Ó dà.
Ẹ lè ṣe ní ẹkú àdúró tiwa. Ọlọ́run á dúró tẹ̀yìn náà.
Àmín.
Ẹ ṣé mà.
Ó dàbọ̀ o. Láyọ̀ o.
Wọ́n bẹ lẹ́yìn ṣùgbọ́n o.
Ó Adé, kí la fẹ́ ṣe báyìí? Àwọn àrè kò sówó kankan lọ́wọ́ wa, Ọládẹ ni kò mọ̀. Ó dẹ̀ mọ̀ pé àwọn ará àdúgbò mọ̀ pa bímọ. Bàbá tiẹ̀ lówó ẹ̀rùn, á ṣàfún wọn mineral.
Wo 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 wo, ẹni tó bá ń ṣe ẹnu sókè tó fẹ́ retí ẹran, ó ṣe ẹnu gbé ni, because mi ò ní kọ́bọ̀ lọ́wọ́. Owó tá a fi clear hospital, sórí àbúrò màmí, mo blackmail wọn ni tí mo fi rówó gbà lọ́wọ́ wọn. Mo sọ fún wọn, mo kélé wọn lórí pé ìjọ tí ìyá mi ti kú, wọn ò ṣe àǹfààní kankan fún mi rí. Òun náà ṣe kówó yẹn fún mi tí mo fún wọn sí ẹ̀ tán fi clear hospital bill. So kò sí pé à ń wá owó ẹran kankan from anywhere. Èmi ò ní ṣíṣì lọ́wọ́ o.
Ọmọ kan, bóyá ká tún ṣe báyìí. Èmi fi pé since tó yẹ pọ̀ lánìí kò mọ̀, ká wá bí kan lọ, ká sá pamọ́ sí.
Ibo ni Jérò wá fẹ́ sá lọ?
Wọ́n lè wá hòtẹ́ẹ̀lì kan ká lọ. Ẹ ṣe bọ́ọ̀lù ànìkan mọ̀, tó bá dẹ̀ di alẹ́ ọ̀túnla bí òru ọwọ́ ọmọ tílẹ̀ ti ṣùgbọ́n yẹn, á dẹ̀ wọlé padà.
Hòtẹ́ẹ̀lì fẹ́ mọ̀ pé hòtẹ́ẹ̀lì jọ tí wọ́n bá ń pín ẹran ẹlẹ́dẹ̀ ṣó kan lè mọ́ mú. Kí ni tiwa pẹ̀lú hòtẹ́ẹ̀lì? Bọ́lá ti fẹ́ lówó hòtẹ́ẹ̀lì.
Adé wo, má jẹ́ parọ́ fún ẹ, mo ṣì ní bíi 5,000 kan lọ́wọ́.
Ó ní 5,000.
Ẹ mo ní bóyá ká fi lọ sóòtẹ́ẹ̀lì tàbá rí tó jẹ́ ìyẹn ká lọ sá pamọ́ síbẹ̀.
5,000, hòtẹ́ẹ̀lì 5,000. Ó ti yá. Ó ti yá.
Ó dáná, àmọ́ bá ṣe máa ṣe movement.
Ó ti yá, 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 yá.
Jẹ́ lọ́gbọ̀n mọ́.
Àwa la ò fura o. Àwa la ò fura. Ajé, ajé. Àwa la ò fura. Ajé, ajé, ajé. Ẹyẹ ò déédéé ké o. Ẹni ó ń gbọ́ tẹnu ẹ̀ ń ga, á sọ pé ẹyẹ ògùn pàtó. Ẹ gbọ́ tẹnu ẹyẹ, ẹ gbọ́ o. Ẹ gbọ́ tẹnu ẹyẹ, ẹ gbọ́.
Kí ni Adé?
Owó tó kó fún mi, mi ò rí mọ́ ni.
Owó tí mo kó fún ẹ ńgbà tá à ń pọ̀ láìpẹ́. Níbo ló wà?
Àpò ẹ̀yìn ni mo kówó sí.
Adé, ìwọ náà ṣe máa kó sápò ẹ̀yìn. Bóyá tí yọmọ ẹ lára ń sìn àmọ́.
Lọ.
Ẹ fẹ́ mi ló tẹ̀dọ̀ mi.
Ah, bọ̀dá, ẹ má bínú, ẹ má bínú.
Gbàdá nínú, mo ní change kékeré kan bí báyìí. Ẹ gbà. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ má bínú.
Ah, kí lẹ máa ṣe báyìí?
Kí la máa ṣe báwo tún béèrè lọ́wọ́ mi? Mi ṣàlè wo hòtẹ́ẹ̀lì mọ́ ló ti sanwó nù náà.
Àlè ẹ tiẹ̀ já kóun vicinity because ìtìjú ni kákan dùn wọ́n máa rò pé oníbàárà ni wá ni.
Wọ́n máa rò pé máa padà lọ lé yẹn o, mi ò padà lọ o. Bóyá abandon building kan la máa lọ tá máa lọ sùn síbẹ̀ àbí nǹkan kan, èmi ò lọ lé
Irú ọ̀rọ̀ pálapàla wo ló ń sọ ẹnu abandon building bíi ti báwo? Tí ẹ já kóun bí náà, já kóun bí.
Àṣé ó fi wà pamọ́ ni. Nǹkan mẹ́ o, mẹ́wàá ń ṣẹlẹ̀ ṣẹ́ o.
Tí ara sórí ọmọ tó bá ń bá wí tó bá ń warùn kì ó ṣetán tó fẹ́ parun ni o.
Ṣé rówó tẹ̀rí yẹn àtúndì dání.
Ṣé ọ̀nà parun kọ́ lélẹ̀ báyìí? Mo dẹ̀ wí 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 wí, má fẹ́ ni tí ò níṣẹ́ lọ́wọ́, òun ní lá àfòun òun ló délẹ̀ tán yìí o. Èmi tí yẹ kí n ti jókòó, kí n ti fẹ̀yìntì, kí n máa jẹ́ wọ́n mọ́. Èmi ni mo wá ń bọ̀ wà tọmọ àtọkọ.
Màámi, àmọ̀ pé ń gbìyànjú. Àmọ́ Adéwámirí náà kò yọlẹ̀. Òun náà ń gbìyànjú. Bó ṣe wà yẹn sìn, ó ti kúrò ní látàárọ̀. Iṣẹ́ ló wà lọ. Àdúrà ní ká gbà kọ́ ló ń jẹ́ kó fún màámi.
Ó tún ìgbé pálẹ̀ káàkiri.
Màámi, ẹ tiẹ̀ fi yẹn lẹ̀. Kó tó di pé ẹ̀yin gan wá, èmi gan rò pé mo fẹ́ wá bá yín. Mo fẹ́ lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n yín o, ẹ̀gbọ́n yín Fánlá. A ní kí ló bá wọn kó tiẹ̀ rí nǹkan ṣe sí gbogbo ètò wà ńlẹ̀ yìí. Wọ́n ní ìran mẹ́ta ọ̀tún tó ṣe ni. Èmi ní ìran kẹta.
Orí mi ẹlẹ́dàá mi kọ́, má jẹ́ rí ẹlẹ́dàá fanlá o.
Má lọ, má lọ.
Ẹ kúlẹ̀ mọ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló tí mọ́mí ò dá mi lóhùn?
Kò sí nǹkan kan, kò sí nǹkan kan, it's nothing. Báwo níbi tí wọ́n lọ? Adé. A ní pé ibi tó lọ ń kọ́.
Ó bákan náà sì ni, kò sí nǹkan kan. Sí nǹkan kan rárá.
Ṣé ẹ mọ̀ pé mo lè ràn yín lọ́wọ́? Àmọ́ mo mọ̀ pé kò tọ̀nà. Mi ṣé ìyà tá à ń jẹ, ṣé kò sú yín ni? Tí ò bá sú yín, ó ti sú èmi. Bá mi mọ̀ kan, bó tiẹ̀ jẹ́ pé àjò kékeré kan, kó ṣe fún wa. Ẹ káwa náà máa rí ọwọ́ mú lọ sẹ́nu. Jù bẹ́ẹ̀ lọ.
Àjò.
Bẹ́ẹ̀ ni màámi.
Àjò ló kàn fẹ́ ló pè lásán báyìí. Ah! Àṣàbí.
Má.
Ó dáa. Ọkọ mi, ṣó mọ̀ pé mi ni mo bí ẹ?
Má.
Mi ò lè rí nọ́lẹ̀ kíní kò tọwọ́ bọ̀. Àbó ti gbàgbé pé iṣẹ́ àjò yìí, iṣẹ́ bàbá wa ni wọ́n fi lé wa lọ́wọ́. Ó kò òun ẹ̀gbọ́n mi kó fi ṣiṣẹ́ ṣe ni. Ah! Àjò má gbèrò.
Àmọ́ mi, gbogbo èrò tó bá gbà mo ti ṣetán.
Àṣàbí.
Mo ti ṣetán. Màmí, èwo tó bá le jù, ẹ bá mi wá ètò jẹ́ pé.
Pé kí ni? Àṣàbí. Ah! Wo, tá a bá ju abẹ̀bẹ̀ sókè ní gbàgbà, bí pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀.
Màmí.
Mẹ́nu kúrò lórí ẹ̀.
Màmí.
Tiara, mo dẹ̀ ń ro nǹkan kan.
Yes, sir.
Mo rò pé bóyá kí n lọ bẹ̀rẹ̀ business àkúbè èyí tó great dáadáa. Mo mọ̀ pé tí n bá kó tí mo wọnú campus, mo dá àwọn ibi iṣẹ́ kan, àwọn guys máa rà lọ́wọ́ mi náà. Because èyí tó great dáadáa máa rà.
Ẹ mi sọ pé bọ́ ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní relé?
Ah, èmi tí ń rò tipẹ́ o. Ìgbà tó yẹ pé mo kàwé, mo ò ríṣẹ́, màá ṣàwá kan ṣe kan náà. Mo ṣe rò pé kémi náà ṣe bí ọmọkùnrin.
Ó dáa náà, kò sí problem, but then ibo la ti fẹ́ rówó bẹ̀rẹ̀?
Ah, èmi ò gbọ́kàn lébi kankan o. Ìyẹn mo ṣì ń wò pé bóyá kó bá mi bá mọ́mì sọ̀rọ̀, kan yá mi lówó yẹn. Tẹ́ tí bá ti bẹ̀rẹ̀ business yẹn tí mo ti ń sọ ẹyọ kan di méjì, mẹ́ta di márùn-ún, má lè dá wọn padà fún wọn, má dẹ̀ continue business tèmi.
Adé, mọ́mí. Mami, kí ló dé tẹ́ ẹ ya ọ̀dájú abiyamọ? Kí ló dé tẹ́ ẹ burú níyà báyìí? Mami, ẹ wá ń wò mí tí mò ń rúpa káàkiri àdúgbò pẹ̀lú ọkọ lójú ayé yín. Mami, tẹ́ ẹ bá ṣe nǹkan tí mo fẹ́, máa para mi sí yín lọ́rùn.
Ah! Àṣàbí, parẹ́ sí mi lọ́rùn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Tí ara Olúwa ni mí, Àṣàbí. Ó yá jókòó. Ọkọ mi, lóòótọ́ ìdùnnú gbogbo òbí ni kí ọmọ wọn ṣe oríire lójú ayé wọn. Ó ṣe wá iṣẹ́ kan ṣe kó máa fi pawọ́dà.
Mami, iṣẹ́, ọ̀rọ̀ iṣẹ́ lẹ̀ ń sọ. Ẹ sọ fún mi, iṣẹ́ wo ni mi ò tí ì ṣe? Iṣẹ́ wo ni mi ò tí ì ṣe, màmí, tó ṣojú yín tẹ́ mọ̀ pé kò sí bí mo ṣe ń ṣe láyé yìí, ó máa dàbí pé mi ò mọ̀ ṣe ni. Ó dàbí pé mo ò ṣiṣẹ́ fún iṣẹ́. Màmí, kan tí mo sọ fún yín ní kẹ́ ẹ bá mi ṣe, ẹ jọ̀ọ́.
Àṣàbí, ájò tó ń pariwo yìí ó póríṣiríṣi.
Màmí, ó yẹ sọ, ẹ jẹ́ kí n gbọ́.
Ìkan wà, ọlẹ̀ inú ẹ̀ la máa lò.
Wọ́n bù mí. Màmí, rárá, ọkàn ṣe bí ti bẹ́ẹ̀ o. Tó bá dé mo sì máa bímọ sí i. Abẹ́rẹ́ bóyá ẹ̀kọ́ tí mo fẹ́ bí nìyẹn. Ẹ wo ẹ̀sọ́ mi, màmí, ẹ̀sọ́ mi.
Ó dáa, ìkan tún wà, omi ọyàn ẹ̀ la máa lò.
Màmí, mo tọ́ ọmọ lọ́wọ́. Ṣé tá a bá ṣe, kò sí nǹkan kan tó máa ṣọmọ mi?
Ó ṣeé ṣe kí nǹkan kan máa ṣe ẹ́ tá a bá ti pa ìkìlọ̀ mọ́.
Ẹ wo, ìkìlọ̀ yẹn dàbí bọ̀tọ̀. Ẹ wo, ẹ ṣe gbogbo kínní kí a kúkú ṣe fọkọ mi. Ẹ tí mo pé tọkọ mi bá ti lówó, èmi náà ti lówó nìyẹn. Gbogbo wa ti dolówó.
Ọkọ ẹ.
Ẹ ọkọ mi, màmí.
Ọkọ ẹ.
Ẹ.
Ó tiẹ̀ dá, ọkọ ò sí nílé. Gbà, mo ti parí iṣẹ́ sí. Ṣùgbọ́n o, wàhálà kékeré kan wà o.
Wàhálà bíi ti báwo?
Lẹ́yìn tí mo ṣiṣẹ́ yìí tán, fẹ̀mí rẹ̀ mi ni wọ́n fi ṣe.
Kí ẹ màmí, fẹ̀mí rẹ̀ mi, kí lẹ̀ ń tọ́ láti sọ?
Nígbà tá a ṣiṣẹ́ yìí tán ni mo ṣe mọ̀ pé lẹ́mìí kan tó ń lò pọ̀ lọ́rọ̀ kan ṣá, ọdún 5 ló tó pẹ́ máa lò láyé.
Ọdún 5? Màmí, ẹ ti pa mí, mo kú. Ẹ ṣe, ẹ dẹ̀ tún gbé wá fún mi. Kí ni àǹfààní nǹkan tá a ṣe fún? Ah, màmí, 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 màmí.
Àǹfààní ibẹ̀ ni pé o lẹ́yìn ìgbà tí ọkọ ẹ bá kú tán, gbogbo owó tó fi lè tán ìwọ ló máa ní. Kódà o tún lè yọ ọkọ mi, ìwọ ló ní gbogbo nǹkan.
Ẹ bá má ti ṣe, kí lè ṣe fún màmí?
Ìwà bá mi dúpẹ́ tó ṣe pọ̀ pẹ̀lú ní ká ṣe fún tí ì ṣe wọ̀.
Ah, màmí, ẹ dúró. Kárẹ̀ mi náà lè ṣe fún, ṣé bó ṣe máa rí lélẹ̀?
Ìgbà tó ṣe pé fún mi wá ṣe iṣẹ́ báyìí fún ẹ, tí mo mọ̀ pé wọ́n nìkan ṣoṣo ni mo ní láyé lọ́run, kì í lè ṣe iṣẹ́ báyìí fún mi.
Ah, mo dáràn, màmí.
Ipò tí ó bá wà.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀, èyí tí ń tẹ̀sẹ̀ gbọdọ̀ tó kó wá kí n tutù ó ẹ ti sinmi dáadáa kó gbọ́. Tó bá ti di aago dédé aago kan, ọpẹ́ máa fi ṣe ìwẹ̀, ó dẹ̀ máa gbàdúrà gbogbo nǹkan tó bá fẹ́ pé máa tọrọ sí i. Ṣùgbọ́n wá gbọ́, ọṣẹ yóò gbọdọ̀ kúrò lákàtà ẹ̀.
Alákìsà tó jó lóru.
Káàbọ̀ bàbá mi.
Ojú àlà. Alákìsà tó jó lóru ìbòlẹ̀ yá. Nǹkan bẹ lẹ́yìn ṣùgbọ́n o. Ohun tá a ṣe ní kò parú gbàgbà. Ohun tá a ṣe mẹ́rẹ̀mẹ́rẹ́ sódà lè alẹ́. Rẹ̀ṣẹ̀ lágbè bí mi. Tó bá jẹ́ṣẹ̀ mi ló fàyọ́ lọ́hùn dáríjì. Ọmọ bá ṣe tó sún mẹ́ṣẹ̀.